Thompson. Oh, good, good, good Lord. You look great.
Thank you. You don't look bad either.
Thank you.
Oh my God.
Thank you. Well, bá ṣe parí school, ṣe mọ̀ pé èmi padà sí Nàìjíríà ń tèmi.
Mi náà ṣe dé sí Nàìjíríà ni. I've been in the States.
Oh, interesting, interesting. But ọkọ ńkọ́?
Ọkọ kẹ̀. Funny. Well, I'm not married.
My bad. This is my wife. Perfect, gorgeous.
I said it's enough. Excuse me. How dare you? Ayọ̀mídé. Hold on. Jọ sọ fún mi, kí ni gbogbo pálapàla iná? O ò tún wá fún mi ní regard pé mo jókòó. Ó ń fi mí bá obìnrin. Kí ni kan bí onídọ̀tí ó fi mí bá sọ̀rọ̀? Are you mad?
Baby, Itala, please calm down. We can talk about this.
Imagine, ó sọ fún mi pé kí n má pariwo. Are you mad? Are you crazy? Imagine! Ẹni wọ́n tún dúró sọ́wọ́ mi. Get up! Get out! Àyà máa kú ẹ o. Ẹ̀ẹ́, kí ló ṣe àwọn tó ń record? Ṣé ẹ̀yà wèrè mọ́ tilẹ̀ ni? Ẹ stupid alone ni. Àbò imagine eléyìí record. Ẹ fẹ́ lọ gbé sórí social media bí? Wo bó ṣe rí gùdù pé òwúṣì bí ọbọ̀ ọpọlọ.